Aláròye máa wí o.
Iná Ọlọ́run ló máa jó àwọn ẹ̀dá tí wọ́n fẹ́ẹ́ dá rògbòdìyàn sílẹ̀ nílùú Kánò pa, Emir Sanusi ló sọ bẹ́ẹ̀. Bá a bá rí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tàbí ọ̀wọ́ àwọn èèyàn kan tí wọ́n ń gbèrò rẹ̀ láti dá rògbòdìyàn sílẹ̀ lásìkò yìí, iná Ọlọ́run ló máa jó wọn pa. Màá rọ ẹ̀yin ará ìlú ìpínlẹ̀ Kánò pé kẹ́ ẹ fààyè gba àlàáfíà láàrin ìlú. Ẹ má bá wọn jà lórí ohun tí kò tó nǹkan. Àlàáfíà àti ìlọsíwájú ìpínlẹ̀ Kánò ló jẹ mí lógún. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Emir tìlú Kánò, Alhaji Sanusi Lamido Sanusi, lásìkò tó ń bá àwọn aráàlú rẹ̀ sọ̀rọ̀ nípa báwọn kan ṣe ń gbèrò láti dá rògbòdìyàn sílẹ̀, pàápàá jùlọ lásìkò ọdún ìtúnu ààwẹ̀ tó ń bọ̀ lọ́nà yìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 24 oṣù kẹta ọdún yìí ni Emir Sanusi tìlú Kánò sọ̀rọ̀ ọ̀hún jáde lórí ẹ̀rọ ayélujára kan lédè Haúsá lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀. Emir Sanusi rọ àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo nílé lóko àti lẹ́yìn odi ìlú pé kí wọ́n fààyè gba àlàáfíà láàrin ìlú náà, pé kí wọ́n má ṣe báwọn kan jiyàn tàbí ṣe ohun tó lè dá wàhálà sílẹ̀ láàrin ìlú náà, pàápàá jùlọ lásìkò yìí tó jẹ́ pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ń retí pé kí wọ́n sọ̀rọ̀ tí kò tó nǹkan di rògbòdìyàn ńlá ni. Bákan náà ni Emir Sanusi kìlọ̀ fáwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n ń tako ìgbésẹ̀ láti jẹ́ kí ìjọba ìpínlẹ̀ náà wé láwàní fún un gẹ́gẹ́ bí ojúlówó Emir tìlú Kánò. Ó ní bá a bá rí ẹnìkan tínú rẹ̀ kò dùn sí ìgbésẹ̀ gidi tí ìjọba ìpínlẹ̀ Kánò fẹ́ gbé láti sọ mí di ojúlówó Emir ìlú Kánò tàbí tó ń gbèrò láti dá rògbòdìyàn sílẹ̀ lásìkò náà, iná Ọlọ́run ló máa jó tọ̀hún pa ráú. Mo mọ̀ dáadáa pé inú àwọn kan kò dùn pé ìjọba ìpínlẹ̀ Kánò fẹ́ sọ mí di ojúlówó Emir ìlú náà báyìí. Wọ́n ń gbèrò láti dá rògbòdìyàn sílẹ̀ nílùú Kánò. Ohun tí màá sọ ni pé bá a bá rí ẹnìkan tó ń gbèrò láti dá rògbòdìyàn sílẹ̀ nítorí ọ̀rọ̀ oyè emir tí wọ́n fẹ́ẹ́ fi mí jẹ, onítọ̀hún kò ní í ṣe rere nígbẹ̀yìn ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni iná Ọlọ́run ló máa jó o pa. Kì í ṣèmi gangan ni wọ́n ń bá jà lórí ọ̀rọ̀ oyè emir ìlú Kánò yìí. Iṣẹ́ tí Ọlọ́run Ọba Allah ti ṣe parí ni wọ́n ń bínú sí. Ọlọ́run Ọba Allah kò nílò ìrànlọ́wọ́ ẹnìkankan láti dojú ìjà kọ ẹnikẹ́ni tó ń bínú rẹ̀ tàbí bá nǹkan rẹ̀ jà. Màá rọ̀ yín ni pé kẹ́ ẹ fìjà náà sílẹ̀ fọlọ́run Ọba Allah jà ni. Ọlọ́run Ọba Allah ló máa ṣàtìlẹ́yìn gidi fún wa lórí ọ̀rọ̀ náà básìkò bá tó. Ọ̀rọ̀ tí Emir Sanusi sọ yìí wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ náà, Alhaji Abba Yusuf, sọ pé káwọn ará ìlú náà máa gbáradì sílẹ̀ fún ti ayẹyẹ ọdún Durbar tí wọ́n máa ń ṣe lásìkò ọdún ìtúnu ààwẹ̀ Ramadan nílùú náà. Lójú ẹsẹ̀ tí gómìnà ti kéde náà ni Emir Ado Bayero tí ìjọba ìpínlẹ̀ náà lé dànù kúrò lórí oyè tí ń gbáradì sílẹ̀ fún ayẹyẹ náà. Bákan náà lòun náà ń rọ àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo pé tí ọdún yìí máa yàtọ̀ gidi ni, nítorí pé àsìkò náà lòun máa pé ọdún 5 lórí oyè emir rẹ̀. Lára àwọn ètò tí Emir Ado Bayero ti ṣe ni pé ó ti kọ lẹ́tà sí àwọn agbófinró ìpínlẹ̀ náà láti pèsè ààbò fáwọn aráàlú lásìkò ayẹyẹ Durbar tọdún yìí. Látìgbà tí wọ́n ti yọ ọ́ nípò rẹ̀ ní Emir Ado Bayero ti gbé ìjọba ìpínlẹ̀ náà lọ sílé-ẹjọ́ gíga kan lórílẹ̀‐èdè yìí pé gómìnà ìpínlẹ̀ náà kò lẹ́tọ̀ọ́ láti rọ òun lóyè. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.